Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Perfect. Mi mo perfect. Èmi ni mo perfect lórí media. Èmi náà ń jó nílẹ̀ ńlẹ̀. Má jà bímọ ayé o. Dómi nílẹ̀ ńlẹ̀ ìròbò. Ròbò dómi nílẹ̀ ńlẹ̀. Má jà bímọ ayé. Èmi náà fẹ́ fi pa. Kò ní kú fún fùrọ̀ yín. Kò ní kúlù fún fùrọ̀ yín. Èmi náà fẹ́ máa fi pa lẹ̀ ń bú. Lẹ̀ ń sọ̀rọ̀ sí. Ìṣe kankan fún yín. Ẹ̀ wá ń blog èmi. Olórí yín ló máa jìyà ẹ̀. O òun ṣe ẹ máa wọn kan máa ń ṣe chat fún èmi ò ń ṣe. Ẹ continue, ẹ sọ mi, ẹ mọ̀ pé ẹnì kan náà tó máa ń ṣe wá ń ṣe bẹ́ẹ̀ all the time, tó máa ń ṣe bẹ́ẹ̀ all the time. Ṣé mọ̀ pé ẹtì náà ni tó fi tóun náà fi máa ń ṣe bẹ́ẹ̀, tó fi máa wá tó fi wá gbòòrò mọ́ yín lọ́wọ́, tó fi wá di pé ó wá di ọ̀tá ọ̀gá yín, tó jẹ́ pé ó máa wá ń ṣe chat fún ọ̀gá yín every time? Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ lọ sọ́dọ̀ ọ̀tá ọ̀gá yín pátápátá? Ẹ máa tì mí, ẹ máa tì mí lọ sóko yẹn, ẹ máa tì èmi náà lọ. Ṣe mọ̀ pé àpọ̀ gan? Ṣe mọ̀ kémi nìkan kọ́? Ẹ mọ̀ pé kan náà wà náà tó máa ń bu èpè fún yín every time, fún èpè ló máa ń ṣẹ́ fún yín. Ṣe mọ̀ pé ẹ tún lọ́tà yẹn náà? Ẹ mọ̀ pé ọ̀tá yín pọ̀ gan. Ẹ fi ẹ add mi sí fọ́gà, ẹ wá add mi sí, ẹ fèmí náà, ẹ join mi pẹ̀lú. Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ máa ń wọ̀tà fọ́gà yín tí tó bá nísinmi, ẹ̀yin lẹ máa wọ̀tà oríṣiríṣi fún. Ṣe mọ̀ pé mi ò kí ń wá? Ṣe mọ̀ pé mi ń wá? Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ ń wá mi? Àṣà kéèké ẹ̀gbọ́n ṣẹ̀ wá pé happy weekend bàbá mi, àwọn ọmọ ń kọ́ àtìyàwó yín, ṣàlàfíà ló wà. Ṣé mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo dúró àbí? Ṣé mọ̀ pé arábìnrin yẹn, ṣé mọ̀ pé ẹ̀yin lẹ tì í ló fi wá kórìíra ọ̀gá yín, ló máa ń ya káyàmẹ̀, ló fi máa ń fi ń ṣe DP pẹ̀lú pátá yellow? Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ tì í débẹ̀? Ẹ ti èmi náà. Ṣé mọ̀ pé tẹ́ ẹ̀ bá ti blog mi kì í wá, ẹ bá ti stop ń sìn, mi sì ní wá yín wá, mi sì ní dá mi ní sàn kankan mọ́. Ẹ bá ti sọ fúnra yín, ẹ máa fi ilẹ̀, kò ní sọ̀rọ̀ kankan mọ́. Ẹ bá ti blog ẹ, kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí n bá tún pé ẹ stop, tẹ fẹ́ yẹ pé kínní bẹ́ẹ̀ ṣe ṣe tó ń fi pátá yellow ń ṣe DP tó di egungun sí yín lọ́rùn, ẹ máa sún mi débẹ̀. Hello, ẹ sún èmi náà, ẹ sún mi débẹ̀. Ṣòye yín ṣe bẹ́ẹ̀ ń wọ́ọ̀ta fún dómi nílẹ̀ ńlẹ̀, májà bímọ ayé ni olórí olórí dómi ńlẹ̀ ńlẹ̀, ṣe bẹ́ẹ̀ ń wọ́ọ̀ta fún ni. Kò sí wàhálà, tẹ bá fẹ́ dán èmi náà mọ́, kò bá di nígbà kan máa ń jọ ń dó wọn lẹ̀lẹ́ ni kán bímọ ayé, kò sí problem. Ẹ á di èmi náà ọ̀nà join náà ni àpọ̀ gan ni, àti pọ̀ gan nìyẹn o. I like ọ̀gá yín o, ọ̀gá yín dómi ńlẹ̀ ńlẹ̀, dómi ń fùrọ̀. Ẹ like ẹ̀gbọ́n o. Ẹ ṣáà máa bá wa wọ́ta, ẹ ṣáà máa bá wọ́ta káàkiri, ẹ máa bá wọ́ta káàkiri. Ọ̀tá mélòó lẹ fẹ́ wá fún dómi ńlẹ̀ ńlẹ̀? Kó má dùn wọn lórí ẹni, má domi lórí bẹ́ẹ̀dì jàre. Domi ńlẹ̀, ọ̀tá mélòó lẹ fẹ́ wá fún ròbò domi ńlẹ̀ ńlẹ̀, má domi lórí bẹ́ẹ̀dì, má jà bímọ ayé. Ọ̀tá mélòó lẹ fẹ́ wá fún? Tó jẹ́jẹ́ mi ni mo dúró. Ẹ pagbo, ẹ̀yin dẹ̀lẹ́ faradàradà yìí o. Ẹ ṣọ́ ara yín o. Ṣé mo pọ́ ọmọ ọ̀dọ́ àwọn ayé ni yín ń sìn? Ṣé mo pẹ́ kúrò léwé, ẹ wá dọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ àwọn ayé? Ṣé mo pẹ́ ẹ̀yin lọmọ ọ̀dọ̀ wọn láyé ń sìn? Tẹ bá ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ayé, ẹ má fi mí pa á. Bùrọ̀dá Jírébi, Pásítọ̀ Ajírébi, ó pa lórí ọ̀fùlérìà, ẹ má fi mí pa á. Tẹ bẹ́ẹ̀ ṣe ti dọmọ ọ̀dọ̀ fáwọn ayé, tẹ́ ń ṣọmọ ọ̀dọ̀ fáwọn àwọn tó yẹ kẹ́ máa control, kẹ́ rá wọn ní kò lórí, kẹ́ Ẹ máa control wọn, kẹ́ máa rán wọn iṣẹ́ tó jẹ́ pé ẹ̀yin lẹ ń ṣọmọ ọ̀dọ̀ fún wọn. Ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ṣọmọ ọ̀dọ̀ yín o. Ẹ má add èmi join bóyá ẹ fẹ́ fi mí ṣe pé kán lè gbà tí yín. Ẹ fẹ́ máa lo platform yín láti máa sọ̀rọ̀ sí èmi ẹ̀dá tí mi ò ṣẹ̀, tí mi ìròyìn. Àdàbí tí ń bá ṣẹ̀yìn, bàbá ó pa lórí ọ̀fìlẹ́rìà. Àdàbí tí ń bá ṣẹ̀yìn, bàbá àjàsco tí gbogbo apárí ẹ̀ ti pa. Àdàbí tí ń bá ṣẹ̀yìn. Àmọ́ tí mi ò ṣẹ̀yìn, bàbá àjàsco tó pa lórí, tí mi ò ṣẹ̀yìn, tó jẹ́ kí gbogbo irun yín ààbò orí ló ti bẹ̀rẹ̀, irú yín ẹ ló fẹ́ ṣèmù èmi. Ẹ̀yin tí irun yín bẹ̀rẹ̀ lábò orí lẹ fẹ́ wá yakayámẹ́ mi, lẹ fẹ́ ṣèmù mi. Irú yín yẹn tẹ́ ẹ̀ ní orí tẹ̀ ń rò pé ẹ má kọlù o, kò gbádùn o, ẹ ra máa lọ jẹ́jẹ́ o, tẹ́ bá ti ń lọ kò ní wá bá yín o. Ẹ wá ṣe kí ni? Ẹ wá ń ṣọmọ ọ̀dọ̀, wọ́n gbàpótí, wọ́n wá ń pè wọlé, wọ́n ò ní speaker mọ́. Nígbà tí ẹ̀sùn òjé ò ṣe kò sí lọ́dọ̀ wọn mọ́, wọ́n wá fẹ́ sọ ẹ̀yin dẹ̀sòjé. Ẹ̀dẹ̀ rántí ń tán ṣe fẹ́ sòjé láwọn ọmọ ayé yìí náà, àwọn ọmọ ayé onírun lẹ́yìn yìí, láwọn ọmọ ayé olórí burúkú, àwọn ọmọ òfò yìí, nǹkan ṣe fún nígbà ìṣòro, wọ́n sá lọ fún ni, wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n yakayàmọ́ ẹ̀ ni. Nígbà tó wà nínú ìṣòro, wọ́n ń gbé fọ́tò ẹ̀ síta, tó ń blog ẹ̀ ní, tó ń ba ayé ẹ̀ jẹ́, nítorí pé kí ni òun àti ọ̀gá wọn jọ ní misunderstanding ni o. Ni wọ́n ń sọ pé Ọlọ́run bá Ọlọ́run ṣe é. Wọ́n ń sọ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ṣe é. Ni wọ́n ń sọ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ṣe é. Ẹ̀yin ò rántí ń tán fojú SOJ ṣe? Ẹ rántí nǹkan tí wọ́n ṣe fún SOJ? Ẹ rántí àbí ń tán fojú SOJ rí? Ẹ̀yin lẹ wá ń ṣọmọ ọ̀dọ̀ fún wọn, ẹ wá fẹ́ máa fèmí pa torí ẹ fẹ́ kán like yín. Àwọn tá lọ ń wo láyé lóun táwọn ọmọ ayé tí wọ́n bá rí mi nígboro, wọ́n máa ń kí mi, wọ́n like mi. Most wọn, mo máa ń sọ, nínú 100 wọn, 80 wọn gba tèmi gan. Mo máa ń pàdé wọn gan, adẹ̀ máa ń kíra. So kí wá ní problem? Kí ni wàhálà? Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ṣí péjì tó ṣí, tó ń bú mi, tó ń blog mi, nígbà tí mi ò bá mẹ́ni tó wà ń bẹ̀, ẹ ṣe máa ọ̀gá yín náà ni èbó òun ni tó bá control ẹ pé ọ̀fọ̀mọ yẹn lẹ̀, fira filẹ̀ filẹ̀, ṣàwò jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ kò control yín náà. Ebó wọn fẹ́ profile comment síbẹ̀, ṣe bó wọn fi fẹ́ profile ẹ̀ comment síbẹ̀, kọ́mọ́ kí n má bàa screenshot profile ẹ̀ kí wọ́n á gbé wá pé kán wá wo ohun tó ṣe o. Ṣebí fẹ́ profile ló fi ń comment síbẹ̀ lágbàáyà yẹn tí ò ní sinmi. Kéèyàn kan lọ sẹ́wọ̀n, kó lọ sí prison, ṣé dandan ni kéèyàn kó lọ prison, kó lọ sẹ́wọ̀n? Tó ẹ pàgbó ẹjẹ́ mi ni mo dúró o. Èmi ò ń ṣe madam cause trouble o. Téèyàn bá wá ṣẹ̀ mí ni o, àwa fẹjọ́ ẹ̀sùn níta. Téèyàn bá wá bá mi, mi ò ń lọ bá o. Èmi ò ń cause trouble, mi dẹ̀ kí n ṣe madam cause trouble. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bí ẹlòmíín lè máa mọ̀, wọ́n wá bá mi ni. So ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ bá ṣe join chat, ẹ bèrè ní tó ṣẹlẹ̀ kẹ tó comment. Wọ́n wá bá mi ni, àwọn gangan lọ́wọ́ ń tọ́ mi, mi ì lọ tọ́ wọn, mi ì ṣe kankan fún àwọn gangan ló ń pè wọlé, ló ń bú mi. Wọ́n dẹ̀ ti ń ṣe kinní yẹn fún mi lọ́dọ̀ Ẹ̀pàgbò. Ẹ̀pàgbò, tẹ bá ń wá viewers, tẹ fẹ́ máa ṣọmọ ọ̀dọ̀ fáyé, ẹ má fi mí pa o, mi ì like ẹ o. Tẹ bá ń try ẹ again, mo máa stage chat fún yín o. Màá ní kó máa pè wọlé, kó máa ya káyámẹ̀ yín náà o. Mi ò ní fẹ́ kí jẹ̀mí àti yín ṣẹlẹ̀, Pàgbò. Mi ò mò ń wọ̀nù yín o. Mi ò kórìíra yín o, mi ò like ẹ o. Mi ò ní fẹ́ kí jẹ̀mí àti jàmí àti yín bá ṣe ló máa le gan o. Ẹ ní like ẹ o. Àwọn tẹ gbójúlé wọn nílé gbà yín lọ́wọ́ mi o. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, mi ò kí ń lọ, mi ń lọ ń báyàn o. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ tọ́ mi, mi ì fẹ́ kẹ́ tọ́ mi, ẹ má tọ́ mi.
Ẹ má tọ́ mi, jẹ́jẹ́ mi ni mo dúró. Ẹ wá ń sọ débi pé ẹ ah room to room ni. Ah, my sister, ngbà tẹ́ ọkọ sọ comment pé kínní bóyá ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀, àwọn ló wá ń bá mi, àwọn ló wá bá mi, mi ṣe nǹkan kan fún wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Àwọn kọ́lá, àwọn tó jẹ́ pé nursing home ni wọ́n wà tí wọ́n ti admit wọn síbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní bipolar, àwọn ní depression tó wà nínú ilé tí àwọn ọmọ wọn ò sí lọ́dọ̀ wọn mọ́. Ìmí ọkọ ẹ̀ ti sá lọ, ìmí ìyàwó ẹ̀ ti sá lọ, ìmí ìyàwó ẹ̀ ti bá ọkùnrin mi lọ sílùú Amẹ́ríkà bí Canada bomi tó ti relocate, tó ń dá wà nínú ilé. Wọ́n wá ń pè wọlé sórí chat, wọ́n wá ń bú èmi. Ẹni kí ló ń bú mi fún? Wọ́n ní mo ṣe chat, wọ́n ní mi ò kò yẹ kí n bó kété kan wí, kí n bá TMS wí, mi ò bá wí. Ẹ̀yin lé sílé kò bá wí dáadáa, room to room kò yẹ kó sọ̀rọ̀, kò yẹ kó béèrè pé níbo nìyá àbèjì, níbo náà gbé nínú èjì. Nígbà tí mi ń ṣe lọ́ọ̀yà, kí wàá ń tèmi? Ẹ pagbo yí mi ká, orí chat yín ló ti bẹ̀rẹ̀ o. Ọmọ ọ̀dọ̀ tẹ́ ń ṣe yìí, ẹ má ṣe dọ́dọ̀ mi o. Mo understand pé ọmọ ọ̀dọ̀ ni yín lọ́dọ̀ àwọn ayé. Ẹ má ṣe ọmọ ọ̀dọ̀ yín, ẹ ṣe ọmọ ọ̀dọ̀ yín dọ́dọ̀ wọn, torí ẹ nídìí wọn gan. Ṣóye yín? Ṣe mọ̀ kí wọ́n fẹ́ fi yín rọ́pò SOJ ni? Ẹ̀yin lẹ fẹ́ lẹ máa rọ́pò SOJ fún wọn. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe fún SOJ. Ṣó ti yé yín? Ẹ̀yin lẹ máa rọ́pò SOJ. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ má fi mí pa lórí platform yín torí pé ẹ̀ ń wá favour ọmọ ayé. Ẹ má fi mí pa. Àdàbí má padà bí yẹn fún yín o, àdàbí tí n bá ṣẹ̀ yín. Àmọ́ tí mi ń ṣe kankan torí pé ẹ̀ ń wá láwáyì, ẹ̀ ń wá pé kán kí n domi ńlẹ̀ ńlẹ̀ kó lára pé òun gba ti yín. Ẹ̀ ń wá kí onídìí gbígbẹ tó ń lo fóòmù sídìí, tó ń rò àti bùbá sí káàkiri party, kó máa sọ pé òun ń like yín. Ẹ wá fẹ́ máa fèmí pa. Ẹ tẹ́ o, ẹ tẹ́, ẹ fàtẹ́tẹ́ di o. Àdàbí tí n bá ń ṣe bẹ́ẹ̀ fún yín o. Ẹ tẹ́, ẹ fàtẹ́tẹ́ dì í, torí máa wọ́ yín tuurutu. Àti domi ńlẹ̀ ńlẹ̀ o, má domi ní orí bẹ́ẹ̀dì o, àtolórí jáwérula o, àtolórí olórí tí wọ́n ń sanwó orí ẹ̀ tó ń pariwo káàkiri títì, gbogbo yín ni máa wọ́ tuurutu o. Mi ò gbádùn o, ẹ̀rọ fi mí lẹ̀ o. Mi ò gbádùn o, tá mi ò gbádùn o, ẹ̀rọ fi mí sílẹ̀ o. Ẹ jẹ́ máa bá tèmi lọ. Tẹ́ ẹ̀ bá ti wá bá mi, mi ò kí ń wá. Ṣe mọ̀ pé wá bá mi ń sìn ni mo ṣe wá. Ẹni tẹ́dẹ̀ ń bá jà, tẹ́ ẹ̀ bá mọ orúkọ ẹ̀, TMS lórúkọ ẹ̀, Dorcas Adéyínká òun lórúkọ ẹ̀. Èmi kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ìkanra depression yín pẹ́ fẹ́ kàn mú yẹn, ẹ má fi mọ́ èmi. Ẹ ní sùúrù, ẹ sì dúró 6 months ná, torí mo ọpọlọ yín máa ti dàrú kó tó dì yẹn, torí láàrin ọjọ́ 2 3 lẹ́yìn fẹ́ kàn ṣe kí ni kàn bá yín mu. Ẹ sì dúró 6-7 months ná, kẹ́ wo ibi tẹ́jọ́ fẹ́ lọ ná. Ẹ dẹ̀ ní sùúrù ẹ́, torí tẹ bá ń tojọ́ wọn ní ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ níbọ̀dì rí pẹ̀yìn ní saint. Tẹ bá bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, oh, blah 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 blah, I am the cyberbully, I am the first woman that founded cyberbully. Ah, this girl, ah, she's a wicked girl. This girl, she's a critical immorality. This girl, she's a nobody. This girl, she was not taking care of the people. This girl under empowerment and foundation. This girl. Ẹ máa sọ pé wọn ò ní mọ̀ pé yín gan náà ní lọ́wọ́. Ẹ máa rí yín tẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn ń sìn wọ́n ní, "Oh, lady yẹn dẹ̀ nice, a very lovely woman." Wọn ò ní mọ̀ pé ẹ lovely, pé ìkà ni yín. Wọn ò ní mọ̀ pé kò sí tó lovely lára yín, pé ìkà ni yín. Kẹ́ jókòó síbì kan, kẹ́ máa ṣe kà lẹ́mọ̀. Ìkà kún ọwọ́ yín jà wọn tó wá ń stage show lójoojúmọ́ lọ.
Ìkànnì yín, kẹ máa kọ petition petition, kẹ máa kọ nǹkan, kẹ máa jù síbí, kẹ kọ nǹkan, kẹ máa jù sọ́hùn. Ìjọ wo lẹ fẹ́ ní ìsinmi láyé yín? Ẹ bá dẹ̀ yín ẹ̀yà ni ọ̀ èmi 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 àwọn ọba, èmi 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 kún, èmi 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 kún ọlọ́rin ọlọ́rin dọ́mi ńlá ńlá, èmi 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 èmi. Ẹ máa gbéraga lórí nothing, lórí tán sanwó orí ẹ̀, ṣe nǹkan kan fún yín, kò sí ní tá ṣe fún yín. Ẹ máa ní ẹ̀yìn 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 okó gan, bóyá ẹ̀ẹ̀kan lọ́dún àbẹ́ ẹ̀ẹ̀mejì lọ́dún ló kó ń kàn yín. Kí wàá ní wàhálà? Kí ni ọ̀rọ̀ kan wọ́n ń jíyàn dò ṣe wá dogun? Ìyẹn ṣe wá dogun, ìyẹn wá jẹ́ relationship. I don't need this, but they are blogging me. You can say that. I don't need it, but they are on their page blogging me for no reason. Mi ṣe nǹkan kan fún wọn o. Mi ṣe anything fún mo dẹ̀ ti sọ lánàá. Mo ní ẹ ṣan tó bá wù yín fún mi. Mi mojú yín. Ara ọ̀gá yín tó rán yín, because òun ló rán yín. Ṣó ti yé yín? Tí ò bá rán yín, ṣó ti yé yín, ẹ̀ ní ṣe. Nígbà tó ga yín rán yín ṣẹ́, ebó òun ni màá face, òun ni màá face náà, àbí táwọn dẹ̀ fẹ́ face nsìn? Òun ni màá face because òun ló rán wọn níṣẹ́ ibi. Àwọn tán declare wanted tó ń lórí burúkú ẹ̀ declare wanted kò yanjú ọ̀rọ̀ wọn. Tèmi lẹ wá fẹ́, fèmi lẹ fẹ́ face. Gbogbo àwọn tẹ tẹ gbogbo èèyàn ló máa ṣẹjọ́ pẹ̀lú. Kí tiẹ̀ ló ń ṣe é ná? Kí ló tó ń ṣẹjọ́ bá gbogbo èèyàn ṣẹjọ́ ná? Àlejò tó ti sọ pé wo lóore ọmọ àti Kọ́ládé, orogún mi ní Kọ́ládé o, mi àti Kọ́ládé orogún mi ni. Mi ò lè bá orogún mi ṣọ̀rẹ́ o, orogún mi ni o. Ta ló orogún yín? Orogún wo? Wọ́n lè ṣe jẹjẹ orogún wọ́n lè bá ṣọ̀rẹ́ orogún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love and like kàn yé flag chat mi. Mi lè bá orogún mi ṣọ̀rẹ́, orogún mi kó ṣàgbàlẹ̀ sọ pé wọ́n bóyá wọ́n ń fi bí friend ọba. Ọmọ ìwọ gbọ́dọ̀ mi. Stargate, you said she has pride, fine, but she's sincere, she's evil like the person you talking style the name. Anyway, it is number. Stargate, you said she has pride, fine, but be sincere, is she evil like the person you talking taking side? Anyway, it is well. Báwo mo ṣe ń take his side? Me take his side. Ṣe fẹ́ kí n play chat tí mo kọ́kọ́ ṣe tí wọ́n fi sọ̀rọ̀, tó fi pè wọlé, tó fi ń bú mi? Ṣé kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́? Mo ṣe chat àtijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo everybody ti wá sọ̀rọ̀, mo dẹ̀ wá sọ tèmi. Ìjọ́ tí mo dẹ̀ ṣe chat yẹn, ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí ni mò ń sọ̀rọ̀ sí. Mo fọlọ́n, ṣé kí n play? Ó wà ń bì. Ṣé kí n play chat yẹn? Ṣé kí n play ẹ̀? Ó wà ń bì. Ẹni yẹn ni mo tún ẹ̀ tún ń sọ̀rọ̀ sí. Ẹni yẹn ni mo tún ń sọ̀rọ̀ sí. Àfi bọ́n ṣe pè wọlé lórí show bọ̀dá jírèbí sójà yìí, ó pa lórí ọ̀fùlérìà yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi ń bẹ̀ pé tí mo no need to play it. Okay, Stashade, God bless you. Thank you, thank you, Stashade. God bless you, my shema. Wọ́n wá pè wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bú mi. Mi ṣẹ̀ wọ́n, mi rò wọ́n, mi ṣẹ́ anything fún wọn. Wọ́n wá pọ̀, wọ́n tó bíi mẹ́rin. Wọ́n wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Bí kan bá pè tán, ìkejì á pè lórí ọ̀rọ̀ pé wọ́n náà declare èèyàn wanted ni o. Tèmi dẹ̀ ṣe chat tèmi, wọ́n wá ń pè wọlé lẹ́yọ̀kan, wọ́n wá ń bú mi, wọ́n wá ń sọ̀rọ̀ mi. Àìyẹn wo Ṣé yẹn ṣì wà láyé ṣá? Àwọn gbúrò yẹn, irọ́ ló ń pa o. Wọ́n wà ló wọ́n ń wo chat mi o. Irọ́ ni o. Ẹ bá ti rí táwọn kan ń sọ bẹ́ẹ̀ lórí chat kan, irọ́ ni. Mo mọ̀ kí mo ti pẹ́ lórí Facebook yìí. Ṣé yẹn ṣì wà? Ẹ ló bọ̀dá pagbo ajírẹ́bí, bàbá àjàsíkò wa fẹ́ pè wọlé. Ọmọ ìtù ìyẹn, ṣọ́ọ̀ṣì wà láyé? Ṣé yẹn ṣì wà ṣá? Ẹ̀yin lẹ̀ ní wà láyé. Ṣé yẹn ṣì wà? Ṣé yẹn ṣì ń ṣe chat ṣá? Àwọn tí ẹ̀gbúrò ẹ̀ mọ̀ yẹn ṣá, ṣé yẹn ń sọ̀rọ̀ ẹ̀? Irú ta nìyẹn? Láì ṣẹ̀yìn, láì ròyìn, ọmọ ilé sílé mà nìyẹn, ń tù yín mà nìyẹn. Ń bá wọn pé kí ni mo ṣe? Bí àfi bí bọ̀dá jíre bí bọ̀dá sójà yìí, ìyẹn ọmọ ọ̀dọ̀ àwọn ayé lèèyàn kan bá pè wọlé lólórí burúkú, bọ̀bọ̀ kan ló ló fò, lèèyàn bá pè wọlé ló bá ní ẹ̀ ló àwọn ọmọ òṣì lọ́mọ yẹn, ọmọ lórí burúkú o, ọmọ ilé sílé ń tù yín yẹn. Ẹ jẹ́ mọ̀ pé bọ̀dá Sunday náà sọ pé àwọn yín tòrú tòrú. Mo ní, ṣé mo ṣe bọ̀dá yìí ni? Ṣé irú nǹkan tó ń pe bọ̀dá yìí, so irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́? So bọ̀dá yìí náà ó ti ń di bully tí èèyàn ò ní ṣe nǹkan kan fún, tádẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ èèyàn láì dáa. Bọ̀dá yìí ò dé kí n ṣe báyìí tẹ́lẹ̀ o, kí ló fà á? Gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Mi ṣe nǹkan kan fún wọn, mo fọlọ́n búra. Mo wá wò pé ó dáa, wọ́n bú mi bẹ́ẹ̀, wọ́n mú wá wọ̀ tún pé ebí mi náà níbi tí mo ti lè wá ṣọkọ fún wọn. Bí mo ṣe tan fídíò mi nìyẹn, lèmi náà bá wá ṣọkọ fún wọn lórí platform mi pé ẹ pagbo, mò ń wọ̀nù yín o. Ẹni kọ́ lẹ tí ń pè wọlé tán máa ń bú mi bẹ̀tẹ̀ ní yìí, ó gba kinní ní body mi, mi ò gbà pé because wọ́n wá pè wọlé, ẹ̀yin tí wọ́n ń fọba sí kálẹ́pàgbọ́ yí mi kò fọba sí fọba sí tí mo mì ní pé wọ́n ń sọ̀rọ̀ mi. Ṣé wọ́n kọ́ pa ẹ̀pàgbọ́ yí mi ká náà tún fi sí pé yes, pé àyíntù yìí ni kíní yẹn wá bí mi nínú pé tí n bá tiẹ̀ fẹ́ ignore, torí mo ti máa ignore láti jọ ọjọ́ pé àwọn depressed soul ni wọ́n, oní bipolar ni wọ́n, nursing home lọ́ wà, ayé wọn ti olúkúmuṣu, ayé wọn ti ta bí kú gúgúrú. Jẹ́ ń fa àwọn wèrè yìí sílẹ̀, wọ́n fẹ́ máa wo chat ni. Àfi bí mo ṣe gbọ́ tẹ́ gbàgbó ní room to room àwọn yẹn láti fi please àwọn ayé tó ń ṣọmọ ọ̀dọ̀ fún. Mo fi wá wò pé okay, very good. Bẹ́ẹ̀ ni àjàsà, bẹ́ẹ̀ ni ẹ̀pọ̀ bóyá mi ká wá ń fàjàsà sí kó lè dùn láìṣẹ́, láì rò ó, láìṣẹ́ anything. Wọ́n pẹ́ so máa yìí tí wá ń di bully, so bàbá máa yìí tí báyìí ti ń di bully nítorí pé ẹ fẹ́ please wọn, ẹ̀ ń wá, ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń wá viewers, ẹ fẹ́ pe viewers, ẹ̀ ń wá viewers. Viewers wo dẹ̀ lọ́n fẹ́ fún yín tó jẹ́ pé wọ́n máa lára yín láàsì náà ni? Bọ́n fún yín star, wọ́n máa bínú later tó bá yá náà ni pé àwọn tí ń fún wọn star, wọn ò fún àwọn lágbájá táwọn ti wà tipẹ́. Wọ́n ẹ máa jà láàsì náà ni. Ah, Sister Sọdíkẹ́mi, ṣe wà okay, my lovely sister, beautiful, beautiful sister, ẹ káàbọ̀ mà sórí ètò wa. Wọ́n máa fi yín ṣe yẹ̀yẹ́ last náà ni, torí pé kí ni wọ́n máa ṣe lára yín tó bá yẹn, wọ́n máa lẹ́ẹ̀mọ́ ṣe mọ́. Nígbà bá rí pé ẹ ti ń ní èrò, èrò yín ti fẹ́ máa ju tí wọ́n lọ, ìlara wá dé, ìlara setting, wọ́n á bẹ̀rẹ̀ lára pẹ̀lú yín. Tẹ́ bá wá tiẹ̀ wá ń bá TMS jà, bó wá kí wá ń tèmi, tẹ́ wá ń ṣàbòsí, tẹ́ ń tẹnu bọlẹ̀ lórí ọ̀rọ̀ mi, kí ni mo tún ṣe fún yín? Ìyàwó yín ṣe birthday níwájú Ọlọ́run àti ẹ̀bọ́n tábùdọ̀ pé jẹ́rìí irọ́. Mo tún sọ pé happy birthday, mo tiẹ̀ wá ṣe comment pé kí mo tún kí ilẹ̀ tún fẹ́. Ẹlẹ́tẹ̀ẹ́ nìyín, ìkà nìyín. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé bully nìyín, ẹni bí nìyín. Tí mo wá ti wá get yín sí, mo máa wà lórí ọ̀rọ̀ yín. Stop flagging me.
Tó bá flag mi wò wá, fọwọ́ yẹn gbọ́mọ sí ni láà àdàbí tí n bá flag page èèyàn. Ẹni tó bá flag page mi, tó bá flag mi, wàá fọwọ́ ẹ̀ gbọ́mọ sí, because mi ò ń flag èèyàn. Ẹ pàgbó òde, ẹ ti wá ní iṣẹ́ ibi lọ́wọ́, oníṣẹ́ ibi nìyí. Tẹ bá dẹ̀ tàbá tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀ ní like ẹ̀. Ok, tẹ bá bẹ̀rẹ̀, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀ ẹ́ tara yín, torí màá deal pẹ̀lú yín gidi. Tẹ bá ṣe ń ṣe chat, máa bọ́ta fún yín, máa ṣe chat, máa wọ́ yín lẹ̀, máa disgrace yín. Mo sì wá ṣe happy birthday Sister Solid Kẹ́mi, mo sì ṣe é fún ìyàwó máa yẹn. Kí ló tún fẹ́? Wọ́n wá ń bú mi. Mo tiẹ̀ ń gbà pé òfin ṣe viewers ni. Àwọn onígbàwo onígbọ̀wọ́, àwọn ò bá gbàwo onígbọ̀wọ́, àwa tẹ́ pé jẹ́ ń fi lẹ̀. Bóyá wọ́n bá ṣe ń pè wọlé yẹn, wọ́n á máa tán wá ń sọ̀rọ̀ mi náà, viewers á máa wọlé. Ẹni ẹlẹ́ni á rí ṣe ń jì mú lọlé, jẹ́ ń fi yín lẹ̀. Mo dẹ̀ máa ń gbà láti jọ ọjọ́ yìí pé wọ́n fi ṣe content, ẹ̀yìn yọ̀ǹda kọ́ máa bú mi, kọ́ fi ṣe content, because èmi náà ti ń dàgbà nínú content tá à ń ṣe yìí náà. Nígbà míì èlé bóyá ẹ fẹ́ bú mi kẹ́ fi ṣe content ni, kẹ́ gbowó lórí ẹ̀, bóyá káwọn èèyàn pè wọlé bẹ́ẹ̀. Tẹ́yìn bá wá ń fi àjásà sí, mi ò ní gbà, because màá rà wọn yẹn as depressed, so pé ok, bẹ̀tẹ̀ yín wá ń sọ pé ah, room to room yẹn, face to face, láì ṣe pé mo ṣẹ̀yìn, mi ṣe kankan fún yín. What for? Kí ló dé? Torí pé ẹ fẹ́ ṣọmọ ọ̀dọ̀ fáyé, ẹ nídìí viewers wọn, ẹ nídìí pé kọ́ máa wá sórí platform yín, ẹ nídìí attention wọn. Ẹ nídìí attention wọn, ẹ wá ń back wọn up láti máa ṣe evil. Tó bá tiẹ̀ ń pè wọlé, tó ti ní wà depressed, kí wọ́n á kí ń ṣe bíi ti pé kẹ́ máa fi kún pé kínní ó yẹ kíyàwó yín bá yín wí pé Sunday mi láìkí nǹkan tó ṣe yẹn, lady yẹn ò kí ń wá fún ẹ, ó dẹ̀ jókòó ara ẹ̀ jẹ. Bó tiẹ̀ sì kí mi happy birthday ńjọ́ wo ni, ó dẹ̀ wọ́n dẹ̀ pè wọlé, ó dẹ̀ wá ń sọ pé wọ́n bá tẹ̀ wá ń bu, ṣó yẹ kí wọ́n náà wà máa fọba lé pé kó máa fàjásà sí pé room to room kò da? Àgbàyà ló ń ṣe bẹ́ẹ̀. Káyẹ ká tí ń bá jẹ́yàwó yín, màá bá yín wí. Èmi ò gba nonsense fọkùnrin. Tọkùnrin mi bá ṣe tó bá wrong, bí ní sọ fún in public, máa sọ fún nínú ilé pé nǹkan tó ṣe dẹ̀ ṣe fún lady yẹn ò dáa o, kò bá má ṣe bẹ́ẹ̀, kò dáa o, kò dáa. Mi ní sọ níta, àárín ilé ni màá ti sọ, kò dẹ̀ dáa tó ṣe yẹn ò dẹ̀ dáa. Nígbà tó ń dẹ̀ wá ń pè wọlé yẹn, tó ti ń bu yẹn, tí ó sọ̀rọ̀, tó dẹ̀ ti ń rí pé ó ti máa ń ṣe, ó ti máa ń ṣe tó yìí náà, wọ́n tún wá ń pè wọlé, ìwọ náà tún wá ń fàjà sáàsì, kò dáa. Máa sọ fẹ́ni tẹ́ ń bá tó bá jọ́kọ mi pé má ṣe bẹ́ẹ̀, kò dáa. Èmi ò ń ṣe obìnrin tó máa ń gbọ̀n pé kọkùnrin lè love mi, tó bá ṣàìdá kí n má sọ. Mi ò gba nonsense fọkùnrin. Tọkùnrin bá ṣe wrong, mo máa sọ fún, "Look here, Mr. Ma, nǹkan tó ṣe yìí wrong." Mo máa sọ fún ẹ. I'm like that. Deborah ni mí, mi gba nonsense. Mi ṣàwọn obìnrin tó yẹ pé tó bá ti ń fẹ́ lọ́kùnrin, ọpọlọ wọn ti sá lọ. Ọpọlọ mi ò kí ń sá lọ pẹ̀lú ọkùnrin. Tó bá wrong, máa sọ pé, "Look here, kò dáa n tó ṣe fún gẹ̀yìn ò dáa, má ṣe bẹ́ẹ̀ fún mọ́, kò dáa." Ẹ wá ń sọ̀rọ̀ mi káàkiri láìṣẹ̀. Ẹ dẹ̀ ní sùúrù kan ṣe kí ni kan ẹ tán gbé jáde. Ẹ dẹ̀ ń wá pé kí ẹni yẹn kí nǹkan ṣe, kí nǹkan ṣe. Tó bá jẹ́ family yín, tó bá jẹ́ àbúrò yín, tó bá jẹ́ bí yín, ṣẹ́yìn máa wá ìjákulẹ̀, máa wá pé kí nǹkan ṣe ni? Ṣé dandan ni kí nǹkan ṣe yàn ni? Ṣé bá ṣe ń jẹ lórí media ìtọ́jú kálukú jọ ń ṣe content, ṣé kò dùn mọ́ yín nínú? Èwo tún ni pé ká ẹ wá pé kí nǹkan kí àfi kéèyàn kan kú, kí nǹkan ṣẹlẹ̀ ni? Tẹ bá dẹ̀ wá pé kéèyàn kan kú, tẹ bá forí ara yín gbé ńkọ́? Tẹ bá wá pé kéèyàn kan lọ ẹ̀wọ̀n, tó bá wá yídà léyín lórí ńkọ́? Tẹ ayíbi rólà tó bá yí léyín lórí ńkọ́? Bí tẹ ti ń wá pé kí nǹkan ṣẹlẹ̀ séyàn, tẹ ti ń pẹ́wọ́ pọ̀ pé kí nǹkan ṣẹlẹ̀ séyàn, justice, Ọlọ́run á fún yín justice yín. Ìjọba ò ní parọ́ fún yín, wọ́n á fún yín justice yín. Bẹ́ẹ̀ tẹ́ calm down, ẹ jà kiri láàrin ọjọ́ 3, 4, 5 tó tán sí sáré sọ pé wọ́n ń ṣe pé kíní yẹn, ẹ̀dẹ̀ tí ń wá pé kán sáré gbẹ́ni yẹn, ṣebí wọ́n máa ṣẹjọ́ ná? Ẹ̀dẹ̀ ń ṣe bí illiterate. Ṣé wọn ò ní ṣẹjọ́ ni? Ẹjọ́ tó lè take 6 months, Tẹ̀dẹ̀ tí ń wá lẹ́sẹ̀kẹsẹ̀ pé kọ́ńtẹ̀ sáré gbé ṣọ́ṣe wọ́n ṣe ń gbéyàn nìyẹn. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kàwé, wọ́n ṣe ń gbéyàn nìyẹn. Àwọn tó lọ tí ẹ máa lọ ṣe wọ́n tí lórúkọ Jésù, lórí burúkú ni wọ́n. Kí ló dé? Kò lè tó tó yẹn náà, kò yẹ kó rí, kò yẹ kó lè tó tó yẹn. Ẹ bá wa share chat yìí, ẹ̀yin audience, ẹ share. Tábà ń ṣe chat bẹ́ẹ̀, tẹ́ bá kí ń share fún wa, ẹ̀yin public, àní máa wá ṣe chat. Nǹkan sáà kọ̀lé wa máa sọ̀rọ̀ nínú ooru burúkú sọ́mà ti wà. Ká ṣe chat, kẹ́ má share fún wa, kẹ̀dẹ̀ fi wálẹ̀ pé ká pé kínní àlè dá ṣe. Sister Lọ́lọ́ níbọ̀, illiterate ni wọ́n tẹ́lẹ̀ náà, illiterate nìyẹn náà. Nígbà tó ń sọ pé wọ́n declare èèyàn, tẹ̀dẹ̀ ń wá pẹ́pẹ́ láàrin ọjọ́ 3 kan dẹ̀ mú wọn, kì í múyàn bẹ́ẹ̀. Wọ́n máa ṣe court case, ó lè take 6 months. Nígbà tí mo wá ń sọ fún yín sílẹ̀, ṣe máa rò pé àwọn tó mà ní Stargirl sọ. Ẹyẹ wà too eager, too desperate kí ibi ṣẹlẹ̀ séyàn. Wọ́n máa investigate. Ẹ̀yin ò kàn lè chat, ah, lágbájá báyìí ló pa á, lágbájá báyìí ló pa á. Opinion yín lórí media ò count. Your opinion doesn't count on the media. It's just you're just an illiterate. You always thinking that when you are talking on social media that government are listening. Which government is listening to you? Government wo ló ń listen sí? Tá a mọ̀ yín rí, tá a rán yín iṣẹ́, níbo lẹ ti wá tẹ̀lókùn lọ́rùn? Ẹ máa àwọn government ń gbọ́ o, Buhari ń gbọ́ o, Prince Charles ń gbọ́ o, kíní kan government America ń gbọ́ o. Ń bo náà ti ń gbọ́? Tá ń gbọ́ gbogbo rádaràda tẹ̀ ń kọ, tá ń rán yín gbogbo chat, níbo lẹ ń bọ́ náà ti ń gbọ́? Nígbà tí nǹkan ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n ṣe kí ni, ẹ bá press lórí lọ́bà like wọ́n flag wa. Ọlọ́run ló máa bùfọ́jú lẹ́ni tó bá ń flag wa. Tá ń gbọ́ ń tẹ́ ń sọ. Ah, kíní kan ń lọ, Buhari ń gbọ́ o. Buhari wo ló ń gbọ́? Níbo ló ti ń aráyè yín máa gbọ́ rádaràda tẹ́ ń ṣe? Wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́ o. Irọ́ náà ni kálukú náà ṣàfi ń pe viewers. Everybody náà ṣàfi ń pe viewers, kálukú náà fi ń build the platform. Ah, ṣe everybody ṣáà ń lò ó nǹkan. Ah, ọjà sọ̀rọ̀ lágbájá kan, ṣáà fi ń build the platform. Ká wọ́n ń gbọ́. Ń bọ́ náà ti ń gbọ́ yín? Kí lẹ̀ ń sọ tó ń gbọ́? Tá ń rí yín, bọ́ náà ti rí yín? Àwọn ń parọ́ fáwọn viewers. Wọ́n ń gbọ́ wa o, wọ́n ń gbọ́ wa o, ẹ máa pè wọlé, wọ́n ń gbọ́ wa. Olórí burúkú nìyí o. Wọ́n kàn rẹ́rìn-ín pé wọ́n ti mú àwọn ilé bóbó, wọ́n ti mú yín bóbó. Òun ẹni ẹlẹ́ni yà fi ń build the platform. Wọ́n yà ń lò ó, wọ́n fi ń build the platform yẹn ni. Wọ́n ń gbọ́ wáyé, ẹ máa pè wọlé. Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ìjọba ń gbọ́. Amẹ́ríkà, àwọn president Amẹ́ríkà wà lórí chat, ó ń gbọ́. Alẹ́ pè wọlé. Àwọn àrìndì náà tó dẹ̀ wọ́n tó fẹ́ jù sí prison náà pè wọlé. Ẹ bá ẹjọ́ ìjọba ṣe ń gbọ́? Ìjọba ẹ̀ ló, ẹ̀yin ìjọba, ẹ máa gbọ́n tá à ń sọ. Ìjọba yín wo ló ń gbọ́? Àbò lórí burúkú nìyín ni. Ìjọba wo ló ń gbọ́? Wọ́n tàn yín ni. Ìjọba kankan ò gbọ́. Opinion yín ò count. Wọ́n máa ṣe investigation. Tẹ́ bá sọ lórí chat yín kọ́ ló máa determine ẹjọ́ tó máa dá fún anybody. Ẹ má máa rò pé bóyá gbogbo ohun tẹ́ ń sọ yẹn, gbogbo yín ṣà ń pè wọlé lẹ lọ́n ra káàdì lẹ́ ń pè wọlé, bóyá ìjọba kan ń gbọ́. Ìjọba yẹn ló máa wọn fi ń jọ́ọ̀jì tó bá ṣẹlẹ̀ lọ́ máa nígbà téèyàn ò bá pààyàn, wọn lè lọ́pẹ́ ní yẹn pààyàn wọn nígbà tó ń ka mọ́ lọ́wọ́, wọ́n dẹ̀ lóhun ló ń ṣe pé nígbà tó ń ṣe ó fọ̀bẹ gúnyàn náà, wọ́n máa investigate. So ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop it. Ẹ yé ṣe rádaràda. Ẹ yé máa rò pé tẹ bá ti pè wọlé síbì kan, ìjọba fẹ́ gbọ́ yín. Wọ́n ń gbọ́ wa. Ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n ń gbọ́ yín. Madam, madam, àní àwọn ìjọba wà lórí platform wa. Ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n ń gbọ́. Ìjọba wo ló wà lórí platform yín? Ẹ fún wa ní star o, ẹ máa fún wa ní star lọ o. Táwọn bọ́lá ti rí yín. Wọ́n ń ṣe kákún, wọ́n ń ṣe chat náà. Ajírẹ́bí ọ̀bọ̀dá, ajírẹ́bí ọmọ ọ̀dọ̀ yín náà wọ́n ń fèmí ń pa ó pa lórí ọ̀fun lérí àyè fi mí ń pa ọdún ẹ bẹ̀rẹ̀ látàrí wọ́n fi mí ń pa. Ṣé rí pé ẹ̀yin lẹ jẹ́ kí n máa bú yín? Nǹkan sẹ́yìn lè sọ̀rọ̀ sí mi kí n má bú yín. Ẹ lè máa sọ̀rọ̀ sí mi kí n má ṣe kí ni, kí n má bú yín padà.
Ẹ wá ń blog mi, ẹ wá ń gbé àwọn fídíò kan jáde tí mo ti sọ̀rọ̀ sí TMS rí. Kí nìyẹn mi? Ìgbà yẹn wá ń ká, kí lè fẹ́ ṣe sí? Ṣé kò mọ bá ṣe ń ṣe game? Ebó mọ̀ pé games lẹ́ ń play. Kí ló wá ta yín lára tó tó yẹn náà tẹ́tú lọ ń gbé old video síta? Ara ń ta yín o. Ẹ ṣáà wá fẹ́ kán mu. Ara ń ta yín gan. Ẹ ṣáà wá fẹ́ kán mu. Ẹ ṣáà wò pé ẹ fẹ́ kó ní supporter kankan, ẹ fẹ́. Ẹ ṣáà ń gbé fídíò jáde pé kò gbúdọ̀ ní supporter kọ́, ẹ fẹ́ kí anybody fún support, kó má rí support kankan, kó kàtà àwọn tó ta lẹ́nu kó má bàa dá sí, kó máa dá ṣe é. Táwọn bá tó ká jẹ́ ń gbé fídíò wá bí téèyàn tún ti ń bu ó dà pé yẹn fẹ́ support ẹ̀. Ìdẹ̀ kúkú support ẹ̀ lọ́jọ́ tí mo ṣe chat kúkú sọ̀rọ̀ náà ni ngbẹ̀dẹ̀ ti ṣe ń sọ pé kí n tẹ̀ tí wá ń bú mi. Ẹ mo dẹ̀ wá ní ó dá ń gbà yẹn gangan ni màá wá kojú ìjà sí. Ara yẹn á wá balẹ̀ gangan, á máa fi yín rẹ́rìn. Ó ti ẹ̀ da wò ó, time tó lọ bá mi lọ sẹ́rí monster girl yìí da. Ah, inú mi dùn. Á tẹ̀ bú wọn dáadáa, máa tẹ̀ wà relief. Ah, Olúwa ó ṣe tán bá mi sẹ́rí monster girl. Ah, wọ́n bá ti wọ́n ṣe ń sẹ́rí mọ́ tó bá mi tó ń bú wọn yẹn, àwọn náà máa mu drink, inú ẹ̀ máa máa dùn. Bá ṣe ń ṣe nìyẹn, inú ẹ̀ dùn. Very good. Ìdí tiẹ̀ time yẹn da, inú ẹ̀ máa dùn bẹ́ẹ̀ ṣe sẹ́rí mọ́ mi time yìí, because n tóun ò lè ṣe lèmi wá ń ṣe yìí. Èmi dẹ̀ máa ṣe, èmi láyà máa ṣe, máa ya kàyà, máa fòrọ̀ yín yamayama. Ẹ ti yé yín. So inú ẹ̀ máa máa dùn. So ẹ̀yin lẹ fa eléyìí sìn nítorí ààbò sí tẹ́ fẹ́ ṣe. Kò kàn mí. Kí lẹ fi tèmi sí fún tẹ́ ń pè wọlé, tẹ́ ń sọ̀rọ̀ mi, torí pé ẹ̀ ń wá pé kán tìyàn mọ́bì kan? Ẹ̀dẹ̀ ló ti sọ fún yín, mo náà lọ tì í fúnra yín síbi tẹ́ bá fẹ́ tì í sí. Kí ni tèmi? Kí ló fa wọ́nranwọ̀nran? Kí ló fòṣì tẹ́ fi wá ń kọlu èmi? Ẹ jọ̀ọ́, kólúkálukú wà lórí ọwọ́ ẹ̀ o. Ẹ fi tiyín ṣe tiyín. Àtẹni tó ń ṣọmọ ọ̀dọ̀ fáwọn dómi ńlẹ̀ńlẹ̀, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ wàhálà nísìnyí. Wọn kò ní mọ̀ pé yín lẹ wá bá mi. Àfàwọn tó bá wà lórí chat ẹ ló mọ̀ pé ẹ pagbo ló lọ tọ́jà stargẹ̀ o. Wọ́n wà lórí chat yẹn o, pé àwọn ọmọ ayé dẹ̀ ló lọ ń blog. Kò sùn ṣe pé bí ó wá fáwọn ayé, ó kàn sọ̀rọ̀ kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní blog ẹ̀ pé àwọn ni nǹkan tó jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ̀dẹ̀ mọ̀ pé tí kò bá táwọn ayé ò bá ti blog ẹ̀, kò kí ń wá fún wọn. Àwọn ló ń blog ẹ̀ o. Tó bá ti ń blog ẹ̀ ló máa wá, a máa sọ̀rọ̀, a máa yí domi nílẹ̀ ńlẹ̀ nílẹ̀ ni o. Bó ṣe máa ń ṣe ni táwọn àti ṣe kọ́kọ́ mọ́ǹsì, ó tún máa dákẹ́. Mo ṣe ń ṣe ni ẹ bá ti sọ̀rọ̀ mi mọ́, tẹ́ ẹ̀ post mi mọ́, tẹ́ ẹ̀ ṣe update ní sọ̀rọ̀, máa dákẹ́. Bẹ́ẹ̀ tí má ti rí pé ó ń lọ, ó ń lọ bẹ́ẹ̀, bóyá kan ní lòun fẹ́ ya wèrè, bóyá ó fò kó ó ń wá pé wàhálà fọ́gà ẹ̀, mo wà ń lé, mo wà ń lé. Àdàbí tí n bá ṣàìdá fún yín. Sọ ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ, màá rí yín next video mi. Sọ ẹ pagbo, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ fi tiyín ṣe tiyín. Ìṣẹ́yìn mi ò ròyìn ẹ̀yin lẹ ṣẹlẹ́dàá mi, torí pé ẹ fẹ́ ṣọmọ ọ̀dọ̀ fáwọn ayé ni. Ẹ dẹ̀ kúrò lẹ́wé náà ni lẹ ṣe bọ́ sáyé ń sìn. Ẹ bá kúrò láyé, ń bo lẹ tún fẹ́ lọ báyìí ń sìn? Ẹ ṣáà nǹkan káàkiri ọ̀rá network ẹ̀ ń káàkiri. Ẹ ṣọmọ ọ̀dọ̀ ń bí, kò gbè yín. Ẹ tún ṣọmọ ọ̀dọ̀ níbòmíì, kò gbè yín. Ẹ dẹ̀ ní sójà, nírú sójà tó ń ṣọmọ ọ̀dọ̀ káàkiri wo ni yín tẹ́ ń ṣe irú ẹgbẹ́? Ṣe rí pé ẹ̀yin lẹ tọ́ mi mo fi ń sọ̀rọ̀ báyìí? Ṣe ti rí pé àrìn ẹbẹ́ ṣe tọ́ mi lẹ́jẹ́ kí n máa rí yín fín báyìí? Ṣe ti rí pé ẹ̀yin lẹ tọ́ mi lẹ ń pè mí ní tù yín? Ẹ lè pè mí ní tù yín gbé káwọn kọ́lá yín oníbàìpólà kan bú mi tán, kẹ́yìn tí wàá máa fọ balẹ̀, kẹ́ máa fàjásà sí i, kẹ́ wá expect pé kémi fọwọ́ pa yín lórí. Èmi náà wọ̀ yín tuurutu ni. Ẹ ṣe ọmọ ọ̀dọ̀ léwé, kò gbè yín. Wọ́n fi yín ṣọmọ ọ̀dọ̀ títí náà ni wọ́n gbé nǹkan ròyìn lórí ńbẹ̀ náà ni tó máa ń rán yín iṣẹ́ káàkiri ńbẹ̀ náà ni. Kálukú ń rán yín, àtàwọn ẹ̀ màmá wọ́n ń rán yín iṣẹ́, àwọn ọmọ ewé gbogbo wọn máa ń rán yín iṣẹ́ ńbẹ̀ ni nígbà yẹn. Nígbà tí kúrò ẹ̀sọ́ dá sọ́dọ̀ àwọn ayé ń sìn, wọ́n tún fi yín ṣọmọ ọ̀dọ̀. Ṣé ọwọ́ ọmọ ọ̀dọ̀ lẹ́yìn wá ṣe láyé ni? Ẹ lè ṣọ̀gá ni? Kílẹ̀tẹ̀ lè ṣọ̀gá kọ́ máa respect yín? Tó bá pè wá sórí show yín, à ẹ má sọ̀rọ̀ lágbájá kan. No, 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 mi àti ẹ ò ní problem. Ah, ok, ẹ láti respect opinion mi. Ah, alright, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn sà, wọ́n á respect yín. Nígbà tó ti rí pé desperado ni yín, ẹ need the viewers.
Àwọn náà máa bá yín ṣe kí ni, wọ́n máa bá yín máa fàjásà sẹ́ńtẹ́ ẹ̀ bá ṣẹ̀, wọ́n á mú orí yín, wọ́n á fi kọlu ra wọn, torí pé wọ́n ti rí pé ẹ desperate, ẹ need the views, ẹ dẹ̀ need àwọn káwọn wá support yín lórí page yín. So wọ́n á ṣe kí ni, wọ́n máa forí yín máa hit ìyẹn tẹ́ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ rò. Wọ́n wá kọ́ọ̀sì, wọ́n wá fún yín lọ́tà rẹpẹtẹ. Níjọ́ tó bá dẹ̀ máa já yín lulẹ̀, tó máa fìdí yín jálẹ̀ báyìí, ọ̀tá yín á wá pọ̀, kò wá ní sẹ́ni tó máa dúró fún yín. Ní tó máa ń ṣẹlẹ̀ sírú yín nìyẹn, torí ẹ sì máa ṣẹ̀wọ̀n, ẹ sì máa jà. Ṣé lórí media yìí náà ni ẹ máa jà? Ṣó ti yẹn ẹ jà gidi. Ṣe má fi mí pa ẹ, jẹ́ kó kálukú wà lórí ọwọ́ ẹ̀. Tó bá ń wá kán mú èèyàn, ẹ fara yín balẹ̀, wọ́n máa ń ṣẹjọ́ náà. Mo ṣẹ̀ṣẹ̀ rán gbogbo yín létí ń sìn ni, torí ọpọlọ yín ti Yorùbá pólà ń jẹ yín lórí. Wọn kì í múyàn bẹ́ẹ̀, wọ́n máa kọ́kọ́ ṣẹjọ́ ná. Tó bá ṣẹjọ́, wọ́n máa ṣe investigation. Ẹ̀ẹ̀kan lè sọ̀rọ̀ lórí media kẹ́ni ọ̀rọ̀ tẹ̀sán lórí media lọ́ fi máa sáré mọ́ ẹni yẹn, lọ́ máa tì síbì kan. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ntẹ tán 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 lọ sọ ní station wọ́n á tún. Kí lẹ wá ń rush fún? Kí lẹ tẹ̀ ń rush? Kí lẹ tẹ̀ ń wá yìí gà? Ẹ̀ ń rush, ẹ̀ ń rush, ẹ̀ ń rush. Kẹ ṣáà gbọ́ láburú séèyàn. Tó bá jẹ́ pàbúrò yín lẹ́ni ẹ̀ ṣẹ́yìn fẹ́ gbọ́ láburú sábúrò tiyín ni? Kí ló lè tó tó bẹ́ẹ̀? Ẹni bá ṣẹ̀, ọba máa gbé, kò lè tó tó yẹn. Èmi ò dẹ̀ ní kẹ́ má wá justice, justice fún Ìyá Ìbejì. Ọlọ́run á ṣe, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó sùn re níbi tó wà. So kí wá ní wàhálà yín tẹ́ wá ń bú èmi? Ẹ̀yin tèmi, màá rí yín lọ́la. Tó bá bá mi wo fídíò yẹn, bá mi share, kí bá mi click lórí love and like. So I'll see you guys tomorrow. Thank you for watching. Màá rí yín lọ́la. Anything tó bá wà lórí media náà tí n bá rí, màá gbé wá. Ṣó ti yé yín? Màá gbé wá sórí media, màá wá sọ̀rọ̀ ní orí ẹ̀. Anything tí bá ti ń rí lórí media, màá máa wá, ẹ máa máa rí mi nísìnyí dáadáa, ẹ máa máa rí Star Girl dáadáa lórí media. So kò sí anybody tó lè kí blog wo lèèyàn fẹ́ ṣe ló fẹ́ fi lé mi. Mi máa gbádùn. Kí lẹ fẹ́ sọ tí mo fẹ́ fi kí ni? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ ṣẹ̀ṣẹ̀ ń blog mi? Ṣé mo ṣẹ̀ lórí media tán ṣẹ̀ṣẹ̀ ń blog mi? Ẹ̀yin tèmi, máa wá lọ́la again.